Ògo táyé ń rí lára mi tí wọ́n fi ń pè mí lólógo ọmọ, má jẹ́ kó lọ lára mi o, káyé má bàa pè mí lólófo. Ògo táyé rí lára rẹ, màmá bàbá, tó fi ń pè ẹ́ lólógo, má jẹ́ kó lọ lára rẹ o, káyé má padà pè ẹ́ lólófo. Ó yá bùrọ̀dá, ògo táyé rí lára rẹ sọ̀rọ̀ tó fi ń pè ẹ́ lólógo ọmọ yìí, má jẹ́ kó lọ lára rẹ o, kó má padà pè ẹ́ lólófo. Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, mo kí gbogbo ẹ̀yin bàbá mi tó ń gbọ́ mi láàárọ̀ yìí. Ah, ẹ̀rín pa mí, ẹ̀rín ni mo kọ́kọ́ rín. Yorùbá, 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 ìjọ wo la fẹ́ jáwọ́? Bọ̀ síbẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ lọ́wọ́ yìí ná. Màmá mi ni mo kàn fẹ́ bá sọ̀rọ̀. Màmá Onítìrí, Màmá Onítìrí, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n lọ ń pè ní àwẹ̀ ó ńlá ronú. Àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn sọ Yorùbá yẹn?
Bó ṣe máa ń sọ lédè Yorùbá nìyẹn.
Màmá Onítìrí, ẹ jọ̀ọ́, mo mọ̀ kí message yìí máa kàn yín lára níbi tẹ́ bá wà. Ọlọ́run mọ bó ṣe máa ṣe. Ó dẹ̀ mọ àwọn màlẹ́kà èèyàn, àwọn èèyàn nínú màlẹ́kà, àwọn màlẹ́kà nínú èèyàn tó yàn tiwa. Wọ́n máa gbé message yìí dọ́dọ̀ yín. Màmá Onítìrí, mo mọ̀ kẹ́ máa rí message yìí o mọ́ mi. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Mi ò takò yín rí. Mi ò dẹ̀ sọ̀rọ̀ lòdì sí yín rí. Mi ò dẹ̀ ní sọ̀rọ̀ lòdì sí yín. Màmá mi Onítìrí Abíọ́lá, ẹ jọ̀ọ́, mo fi àsìkò yìí mo fi bẹ̀ yín, màmá dáadáa. Ah. Àìmọ̀ ṣe Ọlọ́run ò ní kọjú ẹ̀ sí yín o. Ó ti ń da kò da mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ pín yín. Mi ò ní mọ̀ọ́chì láti sọ lénìí. Mo kàn fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú màmá Onítìrí. Then àwa tá a sọ pé Yorùbá Nation ní gbogbo wa, a lè gbé ju àwọn tó ti gbé tẹ́lẹ̀ lọ o. A lè gbé Yorùbá Nation ju àwọn tó ti gbé tẹ́lẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run lè fún ẹnìkan gbé jẹ nìkan lọ. Látijọ́ tí mo ti mọ bàbá Sunday Májàsọ́lá Ìgbòho Òòṣà, bàbá yẹn ò fìbínú sọ̀rọ̀ rí lójú mi o. Ohun tó bá mú kí wọ́n fi ìbínú sọ̀rọ̀, ó ní láti jẹ́ wípé nǹkan kan kàn wọ́n lára. Mo fẹ́ kẹ́ mọ̀ lọ́wọ́lọ́wọ́ lè ní wípé bàbá Májàsọ́lá lọ́wọ́lọ́wọ́ báyìí, inú wọn ò dùn sí bí nǹkan ṣe ń lọ. Ẹ má fi wá sí inú òkùnkùn. Ẹ̀yin tí ẹ gbé Yorùbá Nation dání ni mo ṣe sọ wípé àwa kọ́ la máa kọ́kọ́ gbé Yorùbá Nation yìí o. Àwọn kan ti ń gbé bọ̀ o, but níbi tí a gbé dé yìí, ibẹ̀ náà ló ń jó òun o. A dẹ̀ gbọ́dọ̀ bá ojú èyíkéyìí jẹ́ láàrin àwọn tó ń bá wa gbé Yorùbá Nation o. Particularly Chief Sunday Májàsọ́lá Ìgbòho, kì í ṣe Ọlọ́run. Àwọn kan ní ẹ wo ní ẹ Májàsọ́lá Ìgbòho, ẹ ṣó ń jọ́ Ọlọ́run ni, ṣó ṣe kinní kan ni? Kì í ṣe Ọlọ́run o, a mọ̀. Ṣùgbọ́n ṣá, Ọlọ́run lò ó. Ẹni tí Ọlọ́run bá dẹ̀ lò, ẹja pọ́nlé. Ẹ má bẹ̀rù intimidation, àbí kẹ́ lọ́ má bẹ̀rù pé ẹ àwọn kan sọ pé wọ́n wí pé ẹnìkan máa bá mi jà lórí òótọ́. Má bẹ̀rù o, ẹ má bẹ̀rù o. Ẹ jẹ́ ká dúró sórí òótọ́ o níbi tọ́rọ̀ wà yìí o. Ẹ mọ̀ kí mi ò múra àti sọ̀rọ̀ lénìí. A kàn wá ṣàdúrà ní orí òkè ni, a kàn wá ṣàdúrà lórí òkè ni, ṣóyè yín? But ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀. Bàbá Májàsọ́lá, ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀, wọ́n pè mí, adẹ̀díjọ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ nǹkan tójú yín ò tó nípa mi pé èmi fẹ́ gbàbọ̀dì fún bàbá Májàsọ́lá, tá láàárọ̀ bá jẹ́ ó dáa fún yín, alálẹ́ òní jẹ́ ó dáa o. Wàláì. Ẹ̀yin tí ẹ lọ ń sọ̀rọ̀ nípa àpótí ẹ̀rí, tẹ́ ń sọ̀rọ̀ àpótí ẹ̀rí láì dáa, Láti lọ́ọ́ máa sọ wípé bóyá èmi fẹ́ gbàbọ̀dè fún Chief Sunday Igboho Májàsọ́lá, tí aláàárọ̀ tó bá jẹ́ ó dáa fún yín, ọlọ́sàn ò ní gbà. Tí ọlọ́sàn bá gbà, alálẹ̀ ò ní gbà. Ayé yín máa bàjẹ́ ni. Ibo lẹ ti gbọ́ lẹ́nu mi tí mo sọ wípé Májàsọ́lá gbowó torí ẹ̀ ni wọ́n ṣe lè wálé, àbí torí ẹ̀ ni wọ́n ṣe lè declare? Ẹ mú fídíò yẹn jáde, ẹ mú fídíò yẹn jáde. Ẹ jọ, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń sọ o. Ẹ̀yin èèyàn rádaràda tó jẹ́ pé ayé yín ti bàjẹ́, ọpọlọ yín ti gbálẹ̀, orí yín ti dàrú lọ́rùn yín, orí yín ó ti dàrú. Ẹ̀yin èèyàn tí ò kì í ṣèyàn, ẹ̀yin èèyàn tẹ́ kì í ṣe alálùbáríkà tọ́ran láti wá dalẹ̀ Yorùbá rú, ẹ ṣọ́ ara yín o. Ọ̀rọ̀ ti tèmi ti kọjá ń tẹ̀lé implicate. Gbogbo fídíò mi pátápátá tí mo ṣe from day one up till today, gbogbo ẹ̀ ni mo ní ọ̀rọ̀ fún. Gbogbo ẹ̀ ló jẹ́ pé tí lọ́ọ̀yà mi bá dúró lé ní ojú òní tì í. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ pátápátá lórí Yorùbá Nation dé àbí Yorùbá Nation dé, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ló ń bú ìjọba, ẹ̀yin lẹ̀ ń bú, ẹ̀yin lẹ̀ ń bú gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀yin lẹ̀ ń bú ọba, ẹ̀yin lẹ̀ ń bú jòyè. Ẹ̀rí kémi bá yín sọ̀rọ̀ ẹ̀rí. Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ń ṣe kó lè wó kówó. Ẹ wá rí ibi tẹ́ ti fẹ́ mú mi mọ́, ẹ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe mọ́. Àwọn idiot kan náà sọ pé ẹ pé mi ò tí ì rí yẹn o, mo sì máa lọ wá fídíò yẹn, mo sì máa lọ wá, torí bó tiẹ̀ ṣe ń ṣe mí nígbà tí bàbá Májàsọ́lá bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí, mi ò tiẹ̀ lè wo fídíò kankan, mi ò tiẹ̀ lè gbọ́ nǹkan kan mọ́. Mo kàn dọ́, ó kàn dọ́ spirit mi ni. Ọlọ́run dẹ̀ máa dọ́ spirit gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá mood mi jẹ́ lẹ́ni, tẹ́ affect mood mi, Ọlọ́run máa affect mood yín kọ́nù ètò jálẹ̀. Ẹ lè dorí èmi kọ Májàsọ́lá Ìgbòho ìṣà, torí kì í ṣẹgbẹ́ mi. So bàbá ló jẹ́. So mi ò lè rí nǹkan tí mo fi máa lọ bá ojú, tí mo ṣe máa lọ máa kọlù wọn. Wọn ò dẹ̀ lè kọlù mi. Ohun tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ ò ṣẹlẹ̀, àti róníṣẹ́ yín. Ohun tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ ò ṣẹlẹ̀, kò dẹ̀ ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, tẹ́yìn náà bá bímọ, bó o dẹ̀ bímọ tó yẹ pé àṣà orí lásán ló kàn wà, kìkìdá orí, kìkìdá àtàrí bíi ti màálù ló kàn wà, tó wá sọ pé àpótí ẹ̀rí ló fẹ́ máa mú títí ẹ̀ gbọ́ ẹ́ pé láti bàjẹ́ lọ́dọ̀ Ìgbòho tàbí lọ́dọ̀ gọ́fìmẹ̀ntì kan tàbí lọ́dọ̀ olóṣèlú kan, mo dá dúró ni o. Lágbára Ọlọ́run, gẹ́gẹ́ bí ejò ti ń kọjá lórí àpáta tí kò nípa, gẹ́gẹ́ bí ọkọ̀ ojú omi ti ń kọjá lórí omi tí kò nípa, gẹ́gẹ́ bí ìdì bó ti ń kọjá nínú afẹ́fẹ́ tí kò nípa, gbogbo nǹkan tó lè ti ní nílé ayé ẹ, ó máa kọjá nínú ayé, ò ní nípa. Ìwọ tó jẹ́ pé ládùúrú gbogbo wàhálà tí mò ń ṣe wípé kọ́lọ́run kó gba ẹ̀tọ́ wa fún wa nílẹ̀ Yorùbá, àgbélé àgbọ́nà, ládùúrú gbogbo nǹkan tí a là kọjá, tá a dẹ̀ ṣe ń là kọjá, tá a lè ṣe rò pé ó yìí sì kéèyàn má lè sùn ní kó sùn kó má lè sùn dẹ́kàn á ṣẹlẹ̀ sí ẹ. Tó bá ti ń sùn dọ́kàn, ò ní sùn dọ́kàn mọ́. Bó jẹ́ ìwọ bàbá yẹn ni o, bó dẹ̀ jẹ́ pé ẹ̀yin obìnrin kan náà lẹ́ ń sọ, ẹnìkan náà ní ẹ pé àpótí ẹ̀rí ò ń sọ̀rọ̀ èṣù. Mo mọ̀ nǹkan tí mò ń sọ o. Mo ní wọ́n bẹ èṣù burúkú abèpè wọ̀rọ̀kọ̀jọ̀, mo ní wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí Yorùbá. Ìyẹn ti ń lọ bíi 5-6 months ago. Ẹ wá ní pé èṣù kì í ṣe Sátánì. Ṣé mo sọ fún yín pé èṣù ṣe Sátánì ni? Èṣù títí lẹ́wà, èṣù tó jẹ́ jagunjagun nílẹ̀ Yorùbá, èṣù ẹ òun náà ni mò ń sọ wípé wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin sì máa sọ̀rọ̀ sàmúbọ̀, ẹ máa sọ̀rọ̀. Mo ní wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀. Mo sọ fún yín pé èṣù dàbí ọlọ́pàá, ẹni tó bá kọ́kọ́ dọ̀dọ̀ ẹ̀ ló máa ń serve. Àwọn kan ti ṣáájú ẹ̀yin tẹ́ ẹ lẹ́yìn jẹ́ ọmọ èṣù. Níjọ́ tẹ́ ti ń pariwo pé ẹjọ́ ọmọ èṣù, ẹjọ́ ọmọ èṣù, ẹjọ́ ọmọ ìran èṣù, ẹ mélòó lẹ ti pọ́n èṣù lé, bẹ́ ṣe pọ́nra yín lé, bẹ́ ṣe pọ́n nǹkan mi lé. Ẹ pọ́n lé àwọn tó dẹ̀ mọ iye ẹ̀, wọ́n wá bá yín gbé, wọ́n dẹ̀ lọ pọ́n lé, wọ́n dẹ̀ fi ń bá yín jà, wọ́n rán sí ọmọ náà là rán sí náà. Mo dẹ̀ sọ eléyìí wípé kẹ́yìn tẹ́ bá jẹ́ ọmọ ẹ̀, tẹ́ bá jẹ́ ara ilé ẹ̀, tẹ́ bá lóríkì ẹ̀ lọ́wọ́, ẹ tètè, ẹ̀yin tẹ́ ẹ̀yin àgbààgbà tẹ́ wà nílẹ̀ Yorùbá, tẹ́ mọyún inú ìgbín, pé kẹ́ pera yín jọ, kẹ́ lè wá nǹkan ṣe lórí ẹ̀ ni mo ṣe sọ pé wọ́n bẹ èṣù wọ̀rọ̀kọ̀jọ̀, èṣù burúkú àbẹ̀pẹ̀ wọ̀rọ̀kọ̀jọ̀, wọ́n bẹ lọ́wọ́ ẹ̀ torí ọmọ Yorùbá tí mo sọ. Ṣé mo sọ kí mi sọ bẹ́ẹ̀ ni? But mo ṣe mi ò tí wá síbẹ̀ tí bàbá mi ló sì jẹ́ mí lógún sìn títí Májàsọ́lá. Gbogbo ẹ̀yin tèmi, Mo mọ̀ yí pé ẹ ní tẹ̀lé lùsà. Mo mọ̀ yí pé ẹ̀yin tèmi ò ní tẹ̀lé lùsà, ó dá mi lójú. Mo dẹ̀ mọ̀ pé ẹ mọ̀ mí torí mi mọ̀ yín. Àmọ́ àwọn tó jẹ́ pé wọ́n fo fence wá, àmọ́ àwọn tó dúró sórí fence, àmọ́ àwọn tó dúró tán. Mo mọ̀ ẹ̀yin tẹ́ dúró tán tì mí, tẹ́ ẹ lè gbà bọ̀dì bọ̀ tí nǹkan bá rú yín lójú, ẹ máa bí mi. Bàbá Májàsọ́lá, èmi ò ní ever gbàbọ̀dì tì yín o. Mo dúró tì yín digbidigbi. Kí ló kan ti tèmi pẹ̀lú? Kí ló kan tèmi pẹ̀lú pé kíní Màmá Kogi gan ò bá anybody jà? Nǹkan tí Màmá Kogi ń sọ ni wípé dọ́là Màmá Kogi sì ń júwa, ó sì ń júbà Ọlọ́run lára Májàsọ́lá ni. Ẹ gbórúkọ tó ń pè wọ́n ni, ẹ gbórúkọ tó ń pè mí, Bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà, ọkọ mèyé tí àlà, ọkọ Gúnmi àtọkọ Bòròrò. Ẹ fẹ́ mú wa bínú, ẹ kéré, ẹ lè tì mí kúò lójú ọ̀nà tí mo wà. Ohun tá à ń sọ ni pé ká fìmọ̀ ṣọ̀kan, tabarẹ́ni tó bá gbé, ká support ẹ̀. Kò sí ẹni tó lè ṣiṣẹ́ warrior àbí kí ló ń porúkọ ẹ̀, bó jẹ́ tọlọ́dẹ náà lẹ́fẹ̀ẹ́ pé tàbí security ilẹ̀ Yorùbá tó lè ṣe bí ẹni tó lọ ń gbé fún. Ọlọ́run ló gbé fún Chief Májàsọ́lá Ìgbòho Òòṣà. Kò sí nǹkan tẹ́ lè ṣe lórí ẹ̀. But the only thing tèmi sọ ni pé declaration tí màmá làwọn declare, ṣé ẹ rí mi lẹ́gbẹ̀ẹ́ màmá Onítìrí ni tẹ̀fí lọ́n sọ fún bàbá Sunday wípé èmi àti màmá Onítìrí la declare, la ṣe gbá la ṣàwo, pé a ti yọwọ́ Májàsọ́lá níbẹ̀, pé a sọ fún wọn, a sọ pé Májàsọ́lá ti gbowó, àbí kí bóyá bàbá kan gbowó. Mi ò tiẹ̀ fẹ́ mọ̀ tí bàbá kankan, bàbá kankan ò bá èmi báyìí, àwọn bàbá nìyẹn. But tí wọ́n sọ pé èmi wọ́n sọ pé Májàsọ́lá gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, Májàsọ́lá tí wọ́n gbé 500 million lọ bá lẹ́wọ̀n tí ò gbà, abẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ ₦500 million ni, $500 million àbí 500 million bẹ́ẹ̀ yìí náà gbọ́rọ̀ yẹn.
Dọ́là. Million dollar. Ah, ìbájọ́ wa ń gbàtà láyé ń pè yìí ni.
Ahẹ́n. Wọ́n gbé $500 million lọ báyàn, ó lóun ò fẹ́. Ẹ wá ní pé èmi sọ pé ó gbowó. Ìwọ tó sọ bẹ́ẹ̀, kò ní dáa fún ẹ.
Kò ní jèrè ọmọ tó bá bí.
Ìwọ tó sọ ọ̀rọ̀ yẹn pé èmi sọ wípé Májàsọ́lá gbowó lọ́wọ́ gọ́fìmẹ̀ntì ni ò ṣe dìde fún Yorùbá Nation, kò ní dá fún ẹ. Anybody tó léwu kò jẹ́, kò ní dá fún ẹ. Tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, kò ní dá fún ẹ nínú iṣẹ́ Olúwa. Tó bá jẹ́ àfà, kò ní dá fún ẹ nínú iṣẹ́ àfà. Tó bá jẹ́ oníṣẹ̀ṣe, kò ní dá fún ẹ nínú ìṣẹ̀ṣe.
Àṣìṣe á bá a ní.
Ó máa ṣiṣẹ́ ni, àwọn rúmọlẹ̀ máa kọ̀yìn sí ẹni ọ̀ ní gbọ́ tiẹ̀ mọ́. Lágbọ́ Ọlọ́run, ewé ò tún jẹ́ fún ẹ mọ́, omi ò tún jẹ́ fún ẹ mọ́.
Àwọn àìtó náà yá kọ́yìn sí i.
Ìwọ tó lọ ń sọ fún Májàsọ́lá pé èmi sọ pé Májàsọ́lá gbowó, kí ló fẹ́ bá wèrè wá? Dáàsọ àti mo ṣe máa rán lọ ń lọ mi o. Ẹ rọra fi mí lẹ̀ pẹ̀lú bọ́lọ̀ ń ṣe rán mi. Mi ò dúró de ti family, mi ò dúró de ti bàbá, mi ò dúró de ti ìyá, mi ò dúró de tẹ̀gbọ́n, mi ò dúró de tàbúrò, mi ò dúró de ìyàwó, mi ò wojú anybody kí n tó ṣe nǹkan tí mò ń ṣe. Báyìí lÓlúwa wí ni mò ń ṣe. But ẹ̀yin tá a sọ pé ẹ fẹ́ da iyẹ̀pẹ̀ sí mi ní gàrí, àbẹ́ fẹ́ da ìrìn àjò mi, ẹ fẹ́ da láàmú pẹ̀lú ọ̀rọ̀ ẹnu.
Ọ̀run akúrò ẹ̀mí.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, èyí tí mò ń sọ yẹn máa rí pa ẹ̀. Kọ́dún yìí tó jálẹ̀, àgàkága tó léwu kẹ́ máa fi jókòó, ẹ máa ṣubú lórí ẹ̀. Àdàbí tó bá jẹ́ pé ohun tó ń ṣẹlẹ̀ sí Chief Sunday Májàsọ́lá Ìgbòho Òòṣà lọ́wọ́lọ́wọ́ báyìí, àdàbí tó bá jẹ́ wípé ó dalẹ̀. Why táwa Yorùbá ṣe rí báyìí náà? Kí ló dé? Why tí Yorùbá fi rí báyìí? Ẹ kì í rẹ́ni tó ń ṣe nǹkan rí. Olórí burúkú ara ẹ̀yin tẹ̀dẹ̀ ń ba nǹkan jẹ́ yìí, àárín pàtì yín. Ohun tèmi ń sọ ni mo tún sọ nípa màmá yìí, màmá Bíọ́lá. Ohun tí mo rí ni mo ń sọ pé màmá yìí ti ṣe àwọn documentation kan gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, but the truth about the matter ni wípé ọ̀rọ̀ documentation kò kan ọ̀rọ̀ bá ṣe fẹ́ safe. Ṣé documentation ló fẹ́ gbarúgbó báyìí, ló fẹ́ secure arúgbó báyìí? Abẹ́rẹ́ ibi tá a dúró sí ni táwọn olórí burúkú yẹn máa wọṣọ àmì táwọn máa jíyàn gbé. Ṣé documentation lè ó ṣe nǹkan kan ni? Documentation kan ló ṣe yẹn, but documentation ni pé àwọn people yẹn o, wọn kì í ṣolè o, wọn kì í ṣe bandit o, wọn kì í ṣe terrorist o, ẹ jọ̀ọ́ o, wọ́n ń jà fómìnira ilẹ̀ ni o. Pé ìyẹn lèmi fi support màmá yẹn nígbà tí mo gbọ́ pé màmá ń support, pé documentation tó ń ṣe, wọ́n fi ń support movement bàbá tí bàbá Ìgbòho ṣe. Ẹ wá lọ sọ pé mo sọ mo làdí àpò pọ̀ mọ́ màmá Onítìrí, pé mo ní kí Ìgbòho máa bọ̀ nílé. Ah, ẹ̀yin èèyàn, I need ká wà very careful. Ọ̀rọ̀ ò tí ì dùn lẹ́nu mi ń sìn.
Ọ̀rọ̀ tí dùn lẹ́nu mi sìn, mo ṣì ń bọ̀, mo ṣì ń bọ̀, mo ṣì ń bọ̀, mo ṣì ń bọ̀, mo ṣì ń bọ̀ o. Mi ò tí ì fẹ́ sọ̀rọ̀, èmi kọ́ ni mo fẹ́ sọ̀rọ̀ lẹ́ni canvas náà kan ewédọ́gbọ́n kan lọ́rọ̀ ìṣẹ́jú 2 tó dájọ́ nítorí bọ́ gbó kiri ni wọ́n kàn ní ọ̀rọ̀ ìṣẹ́jú 2 tó fẹ́ bá wa sọ bọ̀. Kí n tó lọ síbẹ̀ yẹn, mo fàsìkò ìpè màmá Onítìrí. Ẹ jọ, gbogbo ẹ̀yin ọmọ lúwàbí ilẹ̀ Yorùbá, tẹ bá mọ bọ́n ṣe ń bẹ àgbàlagbà, ẹ jọ, ẹ bá wa wá màmá Onítìrí, ẹ bá wa bẹ̀ wọ́n kí wọ́n pe bàbá Májàsọ́lá. Bàbá Májàsọ́lá ń sọ up till now wípé màmá Onítìrí wọ́n lẹ́ẹ̀ tí ì pe àwọn o.
Wọn ò lè rí ayé.
A lè sọ yẹn, èyí tí wọ́n sọ ní kẹjẹ ká, torí ọ̀rọ̀ máa ń déwájú, ó tún máa ń dẹ̀yìn. Màmá Onítìrí, bàbá Májàsọ́lá ń sọ wípé títí di wákàtí àti ọ̀wọ̀ yìí, àwa ò jẹ́ nǹkan kan o, àwa ò ń ṣaráàlú òyìnbó. Ṣóyè yín? Àwa ò kì í ṣaráàlú òyìnbó, ará ilẹ̀ Yorùbá làwà, ọmọlé Ifẹ̀ làwà. Ṣóyè yín? Wòlíì lèmi, ajagun ta nínú àdúrà ní mí. Àwa ò nídìí káwa bọ́ sí gbòòrò. Ṣóyè yín? Gbogbo tí mò ń ṣe, ìfẹ́lẹ̀ Yorùbá àtàwọn ọmọ akin tó yí mi ká lọ́tún lọ́sì ni mo fi ń ṣe gbogbo eléyìí. Inú yàrá ni mo máa wà, kò ná mi lẹ́nìtì. N bá ti rí kọ̀rọ̀ kan bọ́ sí, n bá ti rí tí omi bọ́ sí, n bá ti rí inú gbó bọ́ sí, ó ti parí. Ọba tó ń pajọ́ ọjọ́ dà ajá jù, òun làwọn ránṣẹ́, ó dẹ̀ ń jẹ. Àwọn ò nídìí gbogbo ariwo yìí, but ìfẹ́ ilẹ̀ Yorùbá ta ní la fi jáde. So àdúrà làwọn ń gbà fúnlẹ̀ Yorùbá. Àwọn ò kì í ṣe màmá Onítìrí, à kì í ṣe màmá Kogi, èmi ò kì í ṣe bàbá gẹ́gẹ́ ojú mi dẹ̀ kì í ṣe ìmáàmù. Ẹ má fi ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ẹ má fi dá nǹkan tí ó dàbẹ́ ni pé ẹ fẹ́ fi ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ fẹ́ fi dá nǹkan tí apá yín ò ní ká, ẹ fẹ́ fi dálẹ̀ o. Ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ fẹ́ fi dá nǹkan tí apá yín ò ní kálẹ̀. Ẹ jọ, ẹ bá wa sọ fún màmá Onítìrí, torí Ọlọ́run, ibi tí wọ́n ti báṣẹ́ dé, agbàdúrà pé iṣẹ́ wọn ò ní bàjẹ́. Ẹ lọ mọ bẹ́ ṣe máa yanjú ọ̀rọ̀ pẹ̀lú Chief Sunday Igboho. Ọ̀rọ̀ yìí ò dùn lẹ́nu tèmi bí ewé dọ́gbọ́n. Ẹ bá wa gbogbo nǹkan tẹ bá lè fi bẹ màmá Onítìrí, ẹ bá wa pe màmá Onítìrí before this thing go too far. Ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ kó tó parí, ṣé wọn pé a sọ̀rọ̀ kan láìpẹ́ yìí, a ní Ọlọ́run máa fi àmì hàn láàrin ọjọ́ 9 àbọ̀jọ́ 7 la pè. Ọjọ́ 7 la pè. Láàrin ọjọ́ 7, tó bá jẹ́ pé màmá Onítìrí iṣẹ́ Ọlọ́run lẹ́ ń jẹ́, àbí pé bóyá àwọn tí wọ́n pè yín ní Dagboru of Yorùbá land, pé láàrin ọjọ́ 7 la fún Ọlọ́run. Èmi ti rápẹ̀rẹ̀ láàárọ̀ yìí nígbà tí bàbá Májàsọ́lá ń bá mi sọ̀rọ̀.